Àtìndé, Duchess of Paris. Ṣiṣẹ́ dàgbà.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ó pajú pépé mọ́bọ ẹlẹ́bọ, ọ̀yánu hàlàhàlà gbé nǹkan mì, adífá fún aláǹtakùn, eléyìí tí ó máa ṣe ohun gbogbo bí idán bí idán. Ẹbọ làwọn ní kó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ ó rúbọ. Bí idán bí idán la gbé ń ṣe tí fi ń tìyẹ́ rẹ̀ bá ró. Bí idán bí idán làlùkò ṣe tí fi ń tìyẹ́ rẹ̀ bó sùn. Bí idán bí idán lodídẹrẹ́ ṣe tí fi ń tìyẹ́ rẹ̀ bépo. Ifá, ohun gbogbo ta ó ní bí idán bí idán ni kò ṣe, torí gbàfèyí ṣèyí kì í wọ́n lọ́wọ́ aláǹtakùn. A ti dábàá ajé, a ti dábàá ire gbogbo, àbá tí alágẹmọ bá dá lòrìṣà òkè ń gbà. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, gbogbo ohun tí à ń rò, gbogbo ohun tí à ń rò ní ire, gbogbo ilẹ̀kùn tá à ń kàn, kí Ifá kó jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ bí idán bí idán, kó ya àwọn ará ayé lẹ́nu. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all the prayers, all our supplications, all answers to our prayers come with ease, come like magic, come as if there isn't effort to it, comes effortlessly. Ifa would ensure that all the things that we raise our hands to do, stretch our hands to do, prospers effortlessly, without us having to sweat, without us having to labor endlessly and in vain. Àtèmi àtẹ̀yin, ire gbogbo, ajé, ìdùnnú, ìfọ̀kànbalẹ̀, bí idán bí idán, òní Ifá yóò ṣe fún wa o, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o! Adé